Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ara mẹ́rìírí ọmọ ẹ̀dá ń ṣàṣemáṣe láwùjọ, wọn ò bẹ̀rù àtúbọ̀tán mọ́. Ìrọ̀lẹ́ ayé la wà yìí, ohun gbogbo ló polúkúrúmuṣu, ó dọwọ́ Olúwa. Ẹni a lè fọ̀rọ̀ lọ̀ gbára lé bí ẹ̀dá ayé kan ò sí mọ́. Mẹ́bẹ́ni tá a gbójú okùn lé ò jẹ́ ní agba ẹgbọ́n sóyẹ ká tún bá rú ẹni bẹ́ẹ̀ nídìí ọ̀tẹ̀. Bàbá Ajílẹ̀yẹ of blessed memory, kọ́lọ́run ó fọ̀run kẹ́ bàbá kórílé dé sí. Sẹ́ranko ṣènìyàn sinimá àgbéléwò tí wọ́n ṣe ń gbà yẹn kó tó yé wa. Akọni ọmọ lọ tán ká tó mọ ohun tí ń sọ lẹ́nu. Àṣẹ́ranko ń bẹ nínú àwa ẹ̀dá tó lúwa dá. Mẹ́bẹ́ ni a lè finú tán nínú ọmọ adarí oorun ò wọ́pọ̀. Mẹ́bí kó má bàa dìjà, kó má dogun tí ò ní kárí. Lọ́ba adánimágbowó sì fi ṣẹ̀dá onírúurú ló dá wa lákọlábo. Èyí wù mí, èyí ò wù ẹ́. Lolúwa dá lára sáàárín àwa ẹ̀dá tó dá. Ẹni ó fẹ́ lè fàyà méjìlá pọ̀ kò bí Olúwa Elédùmarè nínú. Ààrẹ ni tó fẹ́ dúdú tó fẹ́ pupa tó tún lọ tọ́ bẹ́ àwọn òyìnbó wò. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ibi àwa ń lọ ládé yìí o. Ẹ gbọ́dọ̀ kí lóhun tó lè fa sábàbí tó ṣe pé ẹranko lókùn táwọn ọmọ ènìyàn ń dó kálé níbi tọ́pọ̀ obìnrin ọmọnìyàn wà tó ṣe pórin ta ló máa dómi lẹ́kún tí wọ́n ń sun kiri. Ènìyàn ò rọrùn sùn, ajá ń harun bì kan, ọ̀rọ̀ tó sọ ọlọ́gbọ́n kọ́. Ẹ gbọ́ná kí lóhun tó lè fa kára ọmọnìyàn ó le koko láti bẹ́ranko inú ìgbẹ́ sùn.
Ọ̀rọ̀ tó gbẹnu tán, ọ̀pọ̀ obìnrin aláṣíwó ni wọ́n ti torí owó tí wọ́n torí owó kátan sókè fàájà lókìlì nítorí owó tó máa tán afẹ́ ayé lásán. Ọ̀pọ̀ ló ṣe pé ẹsẹ̀ kútùpà ló ń kó sansábẹ́ ọmọ tá a sọ ló kọ. Tó bá wá yá, a mọ̀ gbọ́ oríṣiríṣi orúkọ àrùn láwọn orúkọ kàbìtìkàbìtì látẹnu àwọn dókítà. Ọlọ́run má jẹ́ kí ọmọ wa síléyà, a sì ní lùgbàdì àìsàn.
Ṣé ẹ fẹ́ gbọ́ o? Kàyéfì ń lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níta fàájì nígboro Èkó jẹ́. Àgùntàn bọ̀lọ̀jọ̀ ló bí abara méjì sẹ́ranko ṣènìyàn, sẹ́ranko ṣènìyàn ló foyún ọ̀hún bí. Ẹgbọ́n náà ṣe é ti rí lórí ayélujára. Ọ̀pọ̀ ọkùnrin ló ṣe pé wọn ò yàtọ̀ sájà lókìlì àmúsọ́lé. Gbogbo ohun tó bá sá ti rí bọ́ńdù lábẹ́ abo ni wọ́n ń kókó wọn bọ̀ láì bẹ̀rù. Àjànàkú, ìgbà tí mo kọ́kọ́ rí fọ́nrán yẹn, n ò fẹ́ gbàgbọ́. Ìgbà tó ṣe pé AI ló lùgbòrò pa àti rárọ tó dìde nàró. Ọ̀gọ̀rọ̀ ẹ̀dá ni ò rí arọ pílẹ̀nì rí tí Donald Trump ń bọ̀ lọ́wọ́. Ọ̀kẹ́ àìmọye àwọn ẹlẹ́sẹ̀ ńlá ti rí tí wọ́n dáńgẹ́lì tí ń fò. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o. Elémi nínú yín ló lọ ṣe kinní yẹn fágùntàn níta fàájì nígboro Èkó. Àwọn tí ń torí owó bẹ́ẹ̀ràn kó sùn ò tó nǹkan mọ́. Àwọn tí ń fi yọra ló yapa sí gbòòrò. Ìbínú Ọlọ́run Elédùmarè ní wá bá rẹ́ni tí ń yọ kó sẹ́ranko, irú wọn ò sì ní mórí bọ́. Abálájọ tó pé ènìyàn tí ń hùwà ẹranko lùgbòrò pa wọ́n pọ̀, wọ́n pọ̀, wọn ò ló ń kà. Mẹbí táwọn Fúlàní la rí láti jẹran màálùú kániláyà lọ́jọ́ sí. Ṣé pé àtúnlẹ̀ ráwọn odobodóbò of Lagos tó ṣe pé kínní ẹranko ní yá wọn lára láti ṣe. Okó burúkú ọ̀hún ni wọ́n sì lò fọ́mọ anímàṣà ohun ẹ̀dá tó bá yá. Abálájọ táìsàn di tọ́rọ́ mẹ́ta pọ́ùn lọ́jà. Ìbínú Ọlọ́run Elédùmarè lẹ̀ ń wá o. Gbogbo ẹ̀yin olóko òdòrò, ẹgbẹ́ aláìní tìjú. Ọ̀pọ̀ ló fobìnrin awẹ́lẹ́wà sílẹ̀ tó ṣe pọ́kùnrin ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ń fokó wọn lé kiri ní tiwọn. Ọlọ́run mọ́wọ́ lẹ́rán yín wò sí ọmọ ẹ̀dá tó bá wá yá, tolúwa bá dé tán, ẹ ó mọ sọ bíi méjì lọ́rọ̀.
Ẹ tiẹ̀ dúró ná, àbí a tún lè máa ṣe DNA fáwọn tí àgùntàn yìí bímọ lákàtà wọn ni? Torí ara ń fún mi o. Ó ṣeé ṣe kí bàbá ọmọ gan wà lára àwọn tí ń pariwo tí wọ́n ń ya fídíò ẹranko ọ̀hún. À, ó lágbára o, nǹkan ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Ẹ lè lọ láìkí péjì mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kásá ń gbọ̀.